Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala èyí tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà ni abala bó ṣe ń lọ. Eléyìí ni a ti ń fi ojú àlejò wa hàn dé, tí a ó sì máa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò ní ti òwúrọ̀ yìí. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára ń bí. Àlejò wa, lámì ìtọ́ ìlú ni wọ́n. Wọ́n sì ti fìgbà kan jẹ́ akọ̀ròyìn. Bẹ́ẹ̀ ni, bákan náà ni wọ́n mọ gbogbo kùndùnkùndùn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ. Alẹ́nulọ́rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń lọ ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sì mọ bí a ti lè yànnàná ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Paul Adéagbo. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣe, atọ́kùn ètò.
Ẹ káàbọ̀, àlejò wa. Bó ni ó tó ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ilé ń kọ́?
Àlàáfíà la wà.
Adẹ̀kú dédé àsìkò yìí náà.
À ń róṣọ mọ́dì, adẹ̀ ń róṣọ mọ́dì máṣọ.
Àbí àníkìdí má ti gbófo.
Kó má bàa wà ń hò náà la ṣe ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ pè yín, a pè yín tí ẹ sì wá. Ẹ̀yin aráalé, kókó ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ àti ètò ẹ̀kọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò nípa ọ̀rọ̀ nípa owó iléèwé àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, pàápàá láti ìpele tó ti kọjá iléèwé girama sókè. Lẹ́yìn tí àwọn ọmọ bá ti jáde iléèwé girama sókè, àti ṣe àbójútó ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ, ó máa ń ní ìnira lọ́wọ́, pàápàá nípa ètò owó iléèwé àti àwọn owó èdè àpò. Eléyìí ni ìjọba tó wà lóde yẹn, ìjọba Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò ẹ̀yáwó fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga láti lè san owó ilé ẹ̀kọ́ wọn nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ gíga, àti láti máa fún wọn ní àwọn owó èdè àpò láti máa rí wọn ná lóṣooṣù. Àjọ tó ń ṣàmójútó ẹ̀yáwó yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní àjọ NELFUND, National Educational Loan Fund. Àjọ yìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò iṣẹ́ wọn, pàtàkì rẹ̀, ibi tó kù díẹ̀ káàtó sí, àwọn ìṣòro tí wọ́n dojúkọ, bí àwọn ọmọ iléèwé bí wọ́n ṣe ń jẹ mùkúndùn iṣẹ́ yìí, àti ọjọ́ ọ̀la iṣẹ́ NELFUND ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àlejò wa yóò máa bá wa pẹ̀kẹ́lù lábẹ́ àkòrí tí a pè ní ẹ̀yáwó fún ètò ẹ̀kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákọ̀ọ́kọ́ ná, ètò ẹ̀yáwó yìí, nínú ìwòye yín, báwo lẹ ti ṣe rí i sí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò yìí. Ṣe rí, nígbà táwa ń lọ léèwé, àforíjágbó àforíjájù ni títí tá a fi lè lọ léèwé. Ṣe mọ̀ pé ní ayé ìgbà kan, bàbá wa máa níyàwó méjì, mẹ́ta. Ọlọ́múdọ́mú ẹ̀mú ni. Kírú àwa wọ̀nyí tó lè jáde, abáyàn roko, arodò, agbégẹdú, kò síṣẹ́ tá a ṣe tán ká tó lè lọ léèwé. Iṣẹ́ wọ̀nyí ò dẹ̀ wá dẹrùn ní gbogbo ìgbà wọ̀nyẹn. Mo ṣe akọ̀wé. Nígbà tí mo ṣe akọ̀wé ní nǹkan bíi tí bá ń sọ bá máa pa àwọn èèyàn lẹ́rìn-ín. Nígbà tí mo kọ́kọ́ ń gba ₦100 ní ọdún 1990, níbi 35 years ago. Nígbà tó yá ni wọ́n 1991, owó ọ̀yà mi ó di ₦150 ní oṣù. Nígbà tó yá ni owó yìí, nígbà tó máa fi ọdún 1993, mò ń gba ₦550 lóṣù. Nígbà tó wá di bíi November ló wá gbé owó mi sókè, ló wá di ₦800 ní oṣù ní o, tá a dẹ̀ máa wọ mọ́tò, tá a máa ṣe gbogbo ẹ̀, tá a máa jẹun bẹ̀. Nígbà tí mo wọ fásitì, mo rántí wípé nígbà tí wọ́n náà fẹ́ gbé owó wa sókè díẹ̀, àwọn ọmọléèwé fásitì Ìbàdàn ni a fẹ̀hónú hàn, fẹ́ da gbogbo ẹ̀rú. Èló lówó ọ̀hún gan-an? Èló lówó acceptance tí wọ́n ní owó pé mo gbọ́ mo gbà? Wọ́n ní ká san bóyá ₦5,000 ni. Caution against deposit pé ok, tẹ́ bá ba nǹkan jẹ́ léèwé ẹ lè tẹ́ bá ba nǹkan jẹ́, ẹ̀rú owó gbà padà. Nígbà tí gbogbo owó tí mo san ní ọdún bíi 4 sí 6, ṣe mọ̀ nígbà yẹn, ọdún 4 dọdún 6 mọ́ wa lọ́wọ́. Gbogbo owó tí mo san, mi ò lérò pé ó pé 50,000, 50, ẹgbẹ̀rún lọ́nà 50 yìí tí mo fi jáde fásitì.
Nígbà yẹn kẹrẹ nínú ọlá nínú òfin ìtọ́mọ pàǹdọ̀rọ̀ ń gbó sí ni. Mo rántí pé mo tẹ̀lé ọ̀rẹ́ mi kan lọ sí oko ní abúlé ìlú kan tá à ń pè ní Ẹ̀pẹ̀ nítòsí Oǹdó, tó jẹ́ pé mo lọ bá wọn ru ẹyìn láti lè rówó ra kíni kámẹ́rà tá a máa fi ṣiṣẹ́. Ìyẹn ni mo wá bẹ̀rẹ̀ sí fi ṣiṣẹ́ nígbà tí mo wà nílé ìwé fásitì tí mò ń yà àwọn èèyàn. Tá a bá ti kúrò ní kíláàsì báyìí, màá yà wọn kan nínú kíláàsì, màá tún lọ sí hostel wọn, màá lọ yà wọ́n. Bá a ti kúrò ní kíláàsì báyìí, màá lọ sí láàbù láti lọ fọ fọ́tò. Gbogbo yẹn la ṣe tá a fi lè jáde. Ṣùgbọ́n báyìí, nígbà tí nǹkan ti wá ṣe, àǹfààní ti wá yọ fún àwọn ọ̀dọ́, nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu tó dé orí oyè, àwọn ọ̀dọ́ fi ẹ̀hónú wọn hàn. Nígbà náà ló wá wòye pé òkè, ẹ jẹ́ ká ṣe báyìí. Nígbà yẹn ni àwọn èèyàn fi ẹ̀hónú hàn, ló wá ní òkè, à á ṣe àwọn nǹkan kan tó máa máyé dẹrùn fún àwọn ọ̀dọ́ wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ owó iléèwé ni wọ́n gbé lọ sókè, nítorí pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ajá àsìn ló mọ ehoro sí ilé. Àwọn fásitì wa, wọ́n nílò owó láti lè tẹ̀síwájú, láti lè ṣe oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n nílò. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé kì í ṣe owó táwa san nígbà yẹn ló máa máa san báyìí. Ṣùgbọ́n owó ọ̀yà náà kò fi bẹ́ẹ̀ lọ sókè fún àwọn òṣìṣẹ́. Nítorí náà, nígbà tí ìjọba wa gbé àjọ yìí kalẹ̀ pé kí ó lè máa yá àwọn èèyàn lówó bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn, eléyìí á fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ tálákà ní àǹfààní láti lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀. Àwọn nígbà tí gbogbo àwọn iléèwé jákèjádò orílẹ̀-èdè wa ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ni gbogbo wọn fi lé owó wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ní fásitì Ìbàdàn pàápàá, níbi tí mo ti kẹ́kọ̀ọ́ jáde, a rí pé wọ́n fi lé owó yìí. Nígbà tí wọ́n fi lé owó, àwọn ọmọ ìfẹ́ ìhónú wọn hàn, ṣùgbọ́n kàkà kó rọ̀ lára àyà jẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin. Ìbàdàn fárígá, wọn láwọn ò lè jẹ́ ó lọlẹ̀. Tí àwọn tó ń kẹ́kọ̀ọ́ nípa ètò ìṣègùn, yálà àwọn bíi nọ́ọ̀sì ní àwọn dókítà ní, owó wọn ó lé ní 400,
Ẹgbẹ̀rún lọ́nà
2,400, 412,000. Ó ní owó tó kéré jù tí wọ́n máa san ní fásitì Ìbàdàn, ó jẹ́ 250 ẹgbẹ̀rún náírà, 250,000, yàtọ̀ sí owó gbọ́mọgbà tó ń lọ bíi 50 lọ́nà ẹgbẹ̀rún. Ṣé mọ̀, tá a bá ti ń ṣírò gbogbo kìíní pọ̀, ẹ̀rọ kìí ṣẹ̀ṣẹ̀ ràgó. Ṣé ẹni tó ń gba owó ọ̀yà bóyá 100,000 tí a mọ̀ sí 100,000, ó dẹ̀ lọ́mọ méjì mẹ́ta, ó níyàwó, wọ́n á sanwó ilé, wọ́n á jẹun, wọ́n á wọkọ̀ lọ bí iṣẹ́.
Wọ́n á wọṣọ.
Wọ́n á wọṣọ.
Àwọ̀ wàá ká ojú ìlú fún òṣìṣẹ́ ìjọba tí kò rí àfikún owó oṣù lálàyé tí ẹ ṣe yìí.
Ẹ ṣe rí àwọn tí ò tiẹ̀ ṣiṣẹ́ oṣù yẹn náà, àwọn tó ń ṣe káràkátà, ó sì bẹ́ ṣúẹ́ fún wọn. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀ ni pé ọjà téèyàn bá fowó rà, owó ló máa fi pa. Ṣe rí àwọn oníṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ oṣù, yálà iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe àbí abẹ́ aládàáni ni wọ́n ti ń ṣiṣẹ́ yìí, òun ní pé owó tó ti lóye, àbùkù ti kàn án. Nígbà tí èèyàn bá ti onímọ̀ṣe yànnà náà pé ẹni tó bá ń gba, tá a bá ka gbogbo ẹ̀ sílẹ̀ báyìí, gbà tá a bá máa fi pín ẹ, fọ́nrán kan wà táwọn èèyàn máa tiẹ̀ fi ń ṣe bí ẹ tá máa fi ń ṣe ẹ̀fẹ̀ lórí ẹ̀yọ ayélujára. Ọ̀dọ́mọbìnrin kan ló lọ́ọ́ fẹjọ́ ọkọ ẹ̀sùn tó ní oye tó ń fún un lóṣù pówó yóò tó nǹkan. Nígbà tó wá ṣe, ọ̀gá ẹ̀ kọ́kọ́ bọ́mọṣẹ́ ló bá ní òkè, gbogbo ẹrù tọkọ ń gbé kó máa gbé, pé látòní lọ́ọ́ kó wá máa gbowó oṣù, kó dẹ̀ máa fọkọ lówó mọ́tò tọkọ máa fi wọ̀ wá bíṣẹ́. Ó lágbára àwọn ò gbé. Ṣé mọ̀ pé ní ìlú òyìnbó, wọ́n fún àwọn èèyàn ní àǹfààní láti kàwé, wàá rí àǹfààní láti jẹ ọmọ tálákà lè lọ iléèwé náà. Owó yìí wọ́n ní wọ́n á ya, ṣùgbọ́n owó iléèwé wọn ò ní san sápò yín, wọ́n á san sápò iléèwé. Ṣùgbọ́n ní àkáǹtì tí àwọn yẹn bá fi ilẹ̀, account number tí wọ́n bá fi ilẹ̀ wípé báǹkì báyìí ni o, ibẹ̀ ni wọ́n máa san owó táwọn fúnra wọn tí wọ́n á lè máa rí ná rí lò.
Owó ìdí pocket money.
Wọ́n á sì máa fún wọn ní 20,000 náírà. Tá a bá máa ṣírò ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí pé ó ti lé ní 200, 240 náírà ní ọ̀nà ẹgbẹ̀rún òní wọ́n á máa fún wọn lọ́dún. Ẹni tó bá máa lọ léèwé fọ́dún mẹ́rin márùn-ún, owó ìta bá sì ṣírò ẹ̀ pẹ̀lú gbogbo owó iléèwé tí wọ́n bá máa san, díẹ̀ ló máa fi lé ní mílíọ̀nù náírà. Kò lè tó, ṣùgbọ́n ó sàn ju kán máa rí nǹkan kan lọ. Wọ́n á lè rówó iléèwé san, torí a rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àti ka 100,000 náírà Sílẹ̀, ó di ìṣòro o. Pàápàá jùlọ, a rí àwọn ẹ̀kọ́ mìíràn tó jẹ́ wípé, fún àpẹẹrẹ, irú àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́ nọ́ọ̀sì ní fásitì báyìí, àwọn tó bá kéré jù náà máa san bíi 442 lọ́nà ẹgbẹ̀rún náírà.
412.
412,000 ní àwọn fásitì kan. Ara àwọn ẹlòmíì tó jẹ́ wípé 700,000 ni. Ara ẹlòmíì 800,000, èmi 1.2, 1.5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dẹ̀ rí pé a lè dẹ́bi fún àwọn adarí iléèwé torí pé wọ́n fẹ́ kí àwọn ọmọ yìí kán kẹ́kọ̀ọ́ tó yanrantí ni. Tí wọn ò bá dẹ̀ gbowó, wọn ò ní rówó ṣe ètò ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ ní ẹ wo, àbí?
Ẹ má wò.
Àwọn èèyàn ń wòkè.
Ẹ má wòkè.
Àwọn nǹkan tó yẹ ká ti fi sí ipò láti ìgbà ìwáṣẹ̀, nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tí nǹkan sì dáa, a ṣe bẹ́ẹ̀. Ẹ̀ tún wá wò pé a tún wá dá ọ̀pọ̀lọpọ̀ fásitì ilẹ̀ báyìí, tó yẹ pé àwọn fásitì yẹn, fún àpẹẹrẹ, ìpínlẹ̀ Ondo ní fásitì mẹ́rin lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Fásitì tó wà ní ìlú Àkùngbá, ìkan wà ní ìlú Ọ̀wọ̀, iléeṣẹ́ polytechnic tí wọ́n sọ the University of Agriculture. A sì tún ní ọ̀kan ní Ondo, University of Medical Sciences. Ọ̀kan tún wà ní ìlú Òkìtìpupa nípa ìmọ̀ ìjìnlẹ̀ àti ẹ̀rọ. Àwọn oníkálukú àwọn fásitì wọ̀nyí ló níṣẹ́ tán máa ṣe ń bẹ̀, ló sì ní tí wọn ò bá sí, wàhálà wà. Ẹ jẹ́ ká wo Àkùngbá fún àpẹẹrẹ. Fásitì tó wà ní Àkùngbá, wọ́n ní ọmọ tó ń lọ bí 25,000. Ṣé ẹ mọ̀, ẹ wo gbogbo 25,000 yẹn.
25,000.
Lọ́nà 25. Èyí tó wà ní ìlú Òkìtìpupa, ó ń súnmọ́ 10,000. Nígbà tí wọ́n bá ti ní bí ọmọ bíi 8,500, ṣẹ̀ mọ́ ti ń súnmọ́. Tá a bá tún wo ti UNIMED náà, tá a bá wá wo ti Fásitì kan ò lè kó gbogbo wọn pọ̀ jọ sójú kan.
iye tán jẹ́.
Oníkálukú ló níṣẹ́ tí wọ́n ń ṣe. Dídá àwọn fásitì yìí sílẹ̀ náà ní agbègbè ibi tí wọ́n wà tẹ́lẹ̀, gbogbo náà ló níṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀. Kì í kàn ṣe àwọn ọmọléèwé nìkan ni wọ́n ń kọ́. Tí wọn ò bá dá àwọn fásitì, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ bẹ̀, wọn ò ní ríṣẹ́ ṣe.
Ìyẹn ìkíní.
Àwọn aráàlú wọn ò ní rí nǹkan benefit, wọn ò ní rí nǹkan jàǹfààní. Fún àpẹẹrẹ, kó tó
ọrọ̀ ajé ibẹ̀ ò ní bùyàrí sí.
Bẹ́ẹ̀ ni, àwọn iṣẹ́ tí àwọn fásitì wọ̀nyẹn ń ṣe ní gbogbo ibi tí wọ́n wà nìyẹn. Àwọn aráàlú aríṣẹ́, àwọn tó kọ́lé síbẹ̀, wọ́n á rẹ́ni fi tó máa yálé wọ̀nyí gbé. Nítorí náà, ó ṣe pàtàkì ká jẹ́ kí Ó ń dàgbà sí.
ọrọ̀ ajé ibẹ̀ ń dàgbà sí.
Ó ṣe pàtàkì ká jẹ́ káwọn ọmọ ẹ̀kan lè máa lọ, torí tí ò bá sáwọn ọmọ nínú iléèwé, àá tì í. Ọ̀pọ̀lọpọ̀ kẹrẹ ló jẹ́ wípé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìka ò dọ́gba, kò sì lè dọ́gba títí ayérayé. Láti ìgbà ìwáṣẹ̀ ni ìka ò ti dọ́gba. Àwọn kan ní àǹfààní tó jẹ́ wípé wọ́n á ní àǹfààní àti lè san owó yìí, bí ó tilẹ̀ jẹ́ pé kò rọrùn fún àwọn òbí wọn, wọ́n á ya lẹ́gbẹ́. Tí ẹ bá wá wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń lọ sílé ìwé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ọkùnrin oníṣòkòtò bíi tèmi o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ léèwé, àwọn ìyá wa ló ń sanwó léèwé. Ọ̀pọ̀lọpọ̀ bàbá wọn bímọ jọ rẹpẹtẹ ni, wọn ò sanwó léèwé. Wọn bá ti níyàwó, bàbá Yorùbá bọ̀, wọ́n ní bàbá bàbá gbogbo ayé.
Bàbá gbogbo
Gbogbo ayé.
Ṣùgbọ́n àwọn obìnrin wọ̀nyí, àwọn tó ń ta nǹkan lọ́jà, ìyálájé, ìyálọ́jà, wọ́n fi ń ṣe igagbága láàrin ara wọn ni, bíi competition láàrin wọn. Wọ́n á lọ pàdé, wọ́n á gbowó. Tẹ́ bá wà, àwọn tó ń ta tòmáàtì, tó ń ta búrẹ́dì lọ́jà, wọ́n á lọ pàdé, wọ́n wà lóríṣiríṣi ẹgbẹ́. Ibẹ̀ náà ti ń yá owó tán fi ń san owó ilé àwọn ọmọ wọ̀nyí. Tó jẹ́ pé, ṣé ẹ mọ̀ pé tíjọba bá ti ń bá wọn sanwó owó bẹ́ẹ̀, táwọn rí owó ìyá, owó táwọn ìyá tó yẹ kán fi kún ọjà wọn, kọjá wọn lè gbèrú sí i, wọn ò tún ní máa yọ kù ńbẹ̀. Owó tán lọ ń gbà ń pàdé pẹ̀lú èlé gọbọi iná ń san. Ẹlòmíì àgbà lápò, wọn á gbọ́múlé láǹtà ni, tó jẹ́ wípé wọ́n á ti ẹlòmíì mọ́nú tọ́ílẹ̀tì torí pé kọ́mọ ẹ lè lọ léèwé.
Ẹ ṣeun, àlejò wa. Lálámọ̀rí gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe yìí, àjọ NELFUND fúnra wọn fi àtẹ̀jáde léde. Wọ́n dẹ̀ jẹ́ kó yé gbogbo wa pé láti bí ọdún kan sẹ́yìn, ẹgbẹ̀rún tó kù díẹ̀ tó dín díẹ̀ ní 300 ó ní àwọn ọmọ iléèwé tó ti jẹ àǹfààní owó ìyá fún ètò ẹ̀kọ́ wọn. Owó tí wọ́n sì ti ná lórí ètò yìí, ó jẹ́ bílíọ̀nù 67, ìyẹn 57 billion ni wọ́n ti yá àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí síta.
Nínú àlàkalẹ̀ wọn, gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ ètí sọ ìyẹn Ọ̀gbẹ́ni Akíntúndé Sọ́yà, ó jẹ́ kó yé wa pé àwọn ọmọ wọ̀nyí ni wọ́n yá lówó, kì í ṣe àwọn òbí wọn.
Kì í ṣe Ẹ bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn òbí wọn. Wọ́n sì jẹ́ kó yé wa pé owó tí wọ́n yá wọn yìí o, kò ní onídùúró rárá rárá.
Bẹ́ẹ̀ ni.
Ìkẹta ni wọ́n sọ pé owó yìí o, nígbà tí wọ́n bá parí ètò
Ẹ̀kọ́ wọn.
àgùnbánirọ̀ wọn, ọdún 2 lẹ́yìn tó bá parí ètò àgùnbánirọ̀ wọn ni wọ́n ó tó bẹ̀rẹ̀ sí san owó yìí padà. Ẹ dákun, nínú irú ìlànà wọ̀nyí, ǹjẹ́ ẹ rò wípé àfojúsùn ìjọba tí ó dáa tó àbí ó sì tó níbi tó kù sí?
Ẹ ṣe. Ẹ ṣe rí owó yìí, ìjọba wò ó pé wọ́n fẹ́ káwọn ọmọ lọ léèwé. Àwọn fásitì akẹ́kọ̀ọ́ rí pé àwọn gbọ́dọ̀ fowó kún owó wọn. Ọ̀nà kan dẹ̀ la máa wá gbà tá a fi máa ṣe. Ṣé mo sọ ní ìbẹ̀rẹ̀ pé àwọn ọ̀dọ́ wọn fi ẹ̀hónú wọn hàn. Lára ìníjọba àpapọ̀ fi wá gbé ètò yìí kalẹ̀ pé láti máa yá àwọn èèyàn lówó. Ṣé mọ̀ pé onídùúró kò sónídùúró, ṣùgbọ́n àwọn fásitì wọn, wọ́n gbọ́dọ̀ sọ pé lóòótọ́ ọmọ iléèwé wa
ọmọ iléèwé wọn ni wọ́n.
Wọ́n á fi lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ní nǹkan tá à ń pè ní matriculation number. Pé ọmọ
Ìyẹn nọ́mbà
Ìdánimọ̀.
Ìdánimọ̀ wípé ọmọ yìí o, Ibi ni ló wà lóòótọ́.
Gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ bí yìí o.
Kó má wàá lọ bọ́ sí wípé wọ́n á máa yá ẹni tó jẹ́ wípé wọ́n ti lé nílé ìwé lówó. Ara àwọn tí wọ́n tó fi lélẹ̀ ní pé wọn ò gba ọ̀pọ̀lọpọ̀ kíní táwọn èèyàn ń lò bíi Opay, Moniepoint, Kuda àtàwọn oríṣiríṣi tí ò tí ì fi bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ wọ̀nyẹn, tó yẹ pé wọ́n ń ṣe, wọn ò fi bẹ́ẹ̀ gba àwọn wọ̀nyẹn. Dẹ̀ ṣe rí nǹkan tó ṣe jẹ́ kó tún ṣe é ṣe láti lè gbérú ètò yìí kalẹ̀ ní pé tó o bá ti lè lọ sí ẹ̀, tó o sì lọ sílé ìfowópamọ́ láti ṣí àkáǹtì, láti forúkọsílẹ̀ bẹ́ẹ̀ pé o fẹ́ máa lo báwọn dòwò papọ̀, à ń pè kankan ní BVN, Bank Verification Number. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ohun ìdánimọ̀ ẹ.
Nọ́mbà ìdánimọ̀.
Tí wọ́n tí àwọn ilé
Nọ́mbà
Àsùnwọ̀n owó.
Ilé ìfowópamọ́ wà á nìyẹn.
tí wọ́n mọ̀yàn mọ́.
Yàtọ̀ sí yẹn, ó tún ṣe pàtàkì, ó gbúdọ̀ ní National Identification Number, NIN. Ìyẹn náà tún jẹ́ nọ́mbà ìdánimọ̀ ti ìjọba àpapọ̀ tó bá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà.
Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Nítorí náà, kò síbi tó fẹ́ sá lọ. Bó o lọ ìlú òyìnbó, bó o bá parí tán báyìí tó ló fẹ́ sá lọ ìlú òyìnbó, gbogbo ẹ̀ pátápátá ló máa yọ níbẹ̀. O ò lè yáwó èkó ló fẹ́ sá lọ.
Ẹ àlejò.
Tó bá dẹ̀ lọ ìlú òyìnbó gan-an, kò sí kó má sá dá owó padà wálé.
Bẹ́ẹ̀ni, ah, ebi torí owó náà ló ṣe lọ.
Tó bá ti ń dáwó padà, bó bá ti wọ báǹkì báyìí náà máa yọ
Owó tí máa yọ.
Owó yẹn.
owó wọ̀nyẹn.
Ẹ àlejò, ẹ má bínú, ṣé ẹ ò lérò wípé nígbà tí ìjọba wo sàkún bí wọ́n ṣe máa ṣe àmójútó ètò ẹ̀kọ́ tí yóò fi gbé pẹ́ẹ́lí sí ni wọ́n kúkú wò ó pé kí wọ́n sọ ọ́ di káràkátà?
Ẹ ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní oògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Yàtọ̀ sí yẹn ni pé ṣe rí, tó bá ti wá di pé ó ti di gbá àtú ẹ̀yọ̀, tajá tẹran ló máa wá látàwọn orílẹ̀-èdè míì táwa máa jẹ àǹfààní. Fún àpẹẹrẹ, nígbà tí mo wà ní fásitì Ìbàdàn, ará àwọn tó wá láti orílẹ̀-èdè Cameroon, ará àwọn tó wá láti orílẹ̀-èdè Republic of Benin, ará àwọn tó wá láti Togo tí wọ́n wà níbí. Irú àwọn yìí, wọ́n ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n bá máa jẹ àǹfààní, owó tí wọ́n máa ń san ó máa ń yàtọ̀ sí owó tí àwa tá a jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà máa ń san. Nítorí náà, tí a bá wo àwọn fásitì tí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan dá sílẹ̀, owó tí ọmọ ìpínlẹ̀ yẹn máa ń san ó máa ń yàtọ̀. Èmi ò lè fi 50,000 náírà kó fi ju ti gbé pẹ́ẹ́lí ju ti Àwọn tí kì í ṣe ọmọ ìpínlẹ̀, láti jẹ́ pé Yorùbá bọ̀, wọ́n ní àparò kan ò ga jù kan lọ.
Ẹni tí kì í ṣe ọmọ ìpínlẹ̀ ọ̀hún.
Èyí tó bá ti gorí ebè ti ga jù yòókù lọ.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Nítorí náà ní pé wọ́n ṣe fi ètò ìkalẹ̀ jẹ́ rí oògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ló ń gbé. Àwọn èèyàn ò ní mọ ìwúlò ẹ̀. Mo sọ fún yín, nígbà tí mo wọ fásitì Ìbàdàn, ká tó lè rí bí 3,000, 5,000 nígbà yẹn náírà.
Owó ńlá náà ní 3,000 àti 5,000.
Ẹ wo, mo ru pákó, ọrùn mi fẹ́ yẹ̀. Mo ṣe iṣẹ́ débi wípé ṣùgbọ́n tí èèyàn bá ti wá nírú àǹfààní bẹ́ẹ̀ yẹn, òun ló ṣe jẹ́ kí n mọ rírì tí mo káràmáìsìkí. Nígbà tí mo lọ sí fásitì Ìbàdàn, mo mọ̀ pé kò sẹ́ni tó rán mi nílé ìwé mi, fúnra mi mo rán ra mi, torí ní ìwé kan wà tán máa fún wa pé mode of sponsorship. Ah, Mo ní tí n bá ní kí n kọ àdírẹ́sì Ọlọ́run sílẹ̀, tí n bá ní God, wọ́n á ní kó kọ àdírẹ́sì Ọlọ́run síbẹ̀. Àdírẹ́sì.
Ó sì máa àdírẹ́sì òṣìṣẹ́ tó lè wá lọ.
Kò sẹ́ni tó lè wá lọ. So mo wá kọ síbẹ̀ pé self and God.
Èmi mo ránra mi.
Èmi mo ránra mi.
Ọlọ́run tì mí lẹ́yìn.
Ó tì mí lẹ́yìn. So èmi làdírẹ́sì. So ti nígbà yẹn nìyẹn o.
Ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa. Ṣé ẹ rò wípé ètò ìnáwó ètò ìṣúná ètò ẹ̀kọ́, ìṣúná fún ètò ẹ̀kọ́, ó dàbí ẹni pé ó wúwo lọ́wọ́ ìjọba, ní ìjọba fi ń rò wípé kàkà kí òun kúkú ń kó owó nínú eléyìí tá à ń pè ní àbá ètò ìṣúná láti máa fi sínú ètò ẹ̀kọ́, kóun kúkú sọ ọ́ di ẹ̀yáwó tí òun á máa fi sanwó iléèwé àwọn ọmọ, tí yóò jẹ́ gbèsè tí àwọn ọmọ yóò san padà ní ọjọ́ ọ̀la, ṣùgbọ́n tí iléèwé yóò máa lò láti fi tún ilé ẹ̀kọ́ ṣe? Ṣé ẹ rò wípé ibi tí àwọn ọgbọ́n wọ̀nyí ti wáyé nìyí?
Ṣé ẹ rí, Yorùbá bọ̀, wọ́n ní ká ta òní ká tọ́, ká tọ́ ní ká gbé, kó má dẹran Ṣé ẹ rí, ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀.
kó má dẹran ìdè.
Ìdí tí mo sọ pé ó rí bẹ́ẹ̀, kò tún rí bẹ́ẹ̀ ni pé ètò ẹ̀kọ́ kì í ṣe nǹkan. Ṣé ẹ mọ̀ pé ẹ̀kọ́ yìí nílẹ̀ káàárọ̀ òjìrì, a ní ẹ̀kọ́ ilé, a ní àwọn ẹ̀kọ́ tó jẹ́ wípé a máa ń kọ́ àwọn ọmọ tá a bá bí ire. Fásitì àkọ́kọ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, University College London, òun la fi lè ti University College Ìbàdàn mọ́ University of London. Ìyẹn dẹ̀ bẹ̀rẹ̀ ní ọdún 1948, kó tó wá dé pé ní ọdún 1960 a wá bẹ̀rẹ̀ University of Nigeria Nsukka, later University of Lagos wọlé, University of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn ní ọdún 1962 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ní àkókò wọ̀nyẹn, àwọn tó lọ sí ilé ìwé wọn ò pọ̀? Ìdí wá ni pé kò lè jẹ́ tajá tẹran ní ilé ìwé wà fún àwọn tó bá fẹ́ lọ. Ẹni tó bá máa jẹun gbẹ́ngbẹ́ng á tilẹ̀kùn gbẹ́ngbẹ́ng. Ó ní àwọn gbogbo àwọn iléèwé ṣe máa ń gba owó kan pé owó mo gbọ́ mo gbà, acceptance, ipe ẹ a fún ẹ ní àǹfààní láti wá kàwé lọ́dọ̀ wa, ṣé ó tẹ́ ẹ lọ́rùn? Wà ló tẹ́ ẹ lọ́rùn. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn, wàá san owó ẹ̀ pé mo gbọ́ mo gbà nìyẹn. Kó tó di pé wàá ṣẹ̀ wá wá owó iléèwé san, wọ́n á wá fún ẹ. A dẹ̀ rí pé àǹfààní wà láti agbé àtijọ́ náà, tí o ò bá lè tẹ̀síwájú, bóyá o ò rówó san ni, wàá kọ̀wé pé kànjọ́ kan fún ẹ ní sáà kan náà, kò sì lọ wá owó, kò lè ṣe gbogbo ẹ̀. Ìdí nìyẹn tán ṣe wá gbélé wá pé nígbà tí wọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ sanwó gan-an ná, ẹ jẹ́ ká wò ó. Àǹfààní tí ètò yìí ní ó ní pé kéèyàn sanwó iléèwé nìkan ọ̀tọ̀ ni o. Ṣé rí owó iléèwé yẹn kò tó nǹkan o lára owó oúnjẹ. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo àwọn iléèwé, bóyá iléèwé ìmọ̀ ẹ̀rọ ni, tí ó jẹ́ pé owó tí wọ́n ń san kò pé 100,000 náírà. Ká wá fi wé tíjọba àpapọ̀ dẹ̀ tún máa fáwọn tó bá ń kẹ́kọ̀ọ́ ẹ̀ ní igba àbí 20,000 náírà. Tá a bá máa ṣírò yẹn ní ọdún mẹ́rin márùn-ún, olóye tó ti jẹ́. Irú àǹfààní yẹn kò sí tẹ́lẹ̀. Nígbà kan tó jẹ́ pé àwa ò tí ì bẹ̀rẹ̀ iléèwé, táwa sì wà ní kékeré, àwọn tó jẹ́ wọ́n di pòfẹ́sọ̀ lẹ́nu àtàwọn tó ti rìtáyà, gbogbo wọn pátápátá tí wọ́n lọ sí fásitì tó ń bẹ nílùú Ìbàdàn, fásitì tó ń bẹ nílùú Èkó, gbogbo wọn náà máa ń jẹ ṣíkìn, náà máa ń jẹran, tó jẹ́ wípé àwọn èèyàn máa wá bá wọn fọ aṣọ wọn ni, tó máa wá kó gbogbo ẹ̀ pátápátá. Wọ́n jẹ àǹfààní yẹn nígbà yẹn. Àwọn èrò tí ì pọ̀. Ẹni tó bá ti jáde secondary nígbà yẹn, iṣẹ́ á ti máa dúró dé, tí wọ́n á ti gbé mọ́tò fún ní Volkswagen, ní kí ló ń porúkọ ẹ̀, Peugeot, Steyr, Sawyer, Sanyo nìbàdàn bí tó ti ń ṣe tẹlifíṣàn àti àwọn oríṣiríṣi iléeṣẹ́ tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ọmọ ẹ bá ti lè ṣe tán báyìí, tíkẹ́ẹ̀tì láti fi jẹun ni kò ní lè kan gbogbo mùtúwà. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ètò yìí ó ṣe pàtàkì. Àti sanwó iléèwé nìkan kọ́ ni wàhálà. Ọ̀pọ̀lọpọ̀, mo rántí nígbà tí mo wà ní fásitì Ìbàdàn, ọ̀gbẹ́ni kan, n ò lè rántí orúkọ rẹ̀ mọ́, ṣùgbọ́n òun náà jẹ́ ẹni tó ń tiraka, ọmọ atẹ́rọ̀fọ̀ dìde ni. Ó wá di ọjọ́ kan, ṣé mọ̀ pé agbọ́n jura wa lọ? Ẹni tí mò ń sọ á fi bí ọdún bíi 5 jù mí lọ. Ó dẹ̀ wá wá sí fásitì. Ló bá di ọjọ́ kan, nígbà tí àwọn olùkọ́ da iṣẹ́ sílẹ̀, ni ọmọkùnrin bá lọ sí ibi ilé kíná, ilé ìgbé àwọn obìnrin. Ó lọ bẹ̀rẹ̀ sí kọ́kọ́ ẹ̀fọ́ ńbẹ̀. Kò wá mọ̀ pé ọ̀kan náà àwọn tá a jọ wà ní kíláàsì pé ó máa wá. Ṣe rí, ọ̀rẹ́ mi ti ṣiṣẹ́ lọ, ló bá sùn yakata bó ti ṣe rí nìyẹn. Ṣe rí, nígbà tó wá rí ibi tó ti ń ṣiṣẹ́ kára gan, kò wá tún ráyè bójútó ara ẹ̀.
Àwọn ifo kan ti lẹ̀ mọ́ lẹ́yìn dáadáa. Nígbà tó wá rí bọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí fi ṣe yẹ̀yẹ́ nínú kíláàsì nìyẹn. Bí ọmọdékùnrin bó ṣe sá lọ kúrò níbẹ̀ nìyẹn, kò lè parí ètò ẹ̀kọ́ ẹ̀. Ṣé mọ̀, yàtọ̀ sówó iléèwé ni mò ń sọ o, á tún máa ṣiṣẹ́ pé kó lè nǹkan tó máa jẹ. Ṣé mọ̀ pé 20,000 náírà kò tó, ṣùgbọ́n Ah, ó ní tó ká.
Ó ní tó ká.
Irú ẹni yẹn báyìí sìn, á sì lè rí nǹkan tó jẹ́ wípé á sì máa fi jẹun. Owó oúnjẹ wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó lọ sí iléèwé lè kò sẹ́ni tó rán wọn léèwé o, kò sẹ́ni tó rán wọn. Ìdí nìyẹn tó ṣe ní àwọn obìnrin wa wípé wọ́n ń fi ara wọn lu gbàǹjo nígbà tó jẹ́ wípé wọ́n bá fẹ́ jẹun, kò sí nǹkan tó fẹ́ jẹ. Tó bá lọ kíláàsì dé díẹ̀ lówó iléèwé. Ṣé àwọn èèyàn kan pa owó iléèwé, owó iléèwé, owó iléèwé tí ọ̀pọ̀lọpọ̀ ń san kò tó owó iléèwé tó ń san ní secondary àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó bá lọ sí private, àwọn aládàáni. Èyí tó ṣe pàtàkì gan-an ni kí náà fẹ́ jẹ. Okun inú kẹ̀rẹ́, Yorùbá bọ̀ wọ́n lò la fi ń gbé tìta. Nígbà tọ́mọ bá lọ kàwé tán, tó lọ àní kíláàsì, tó kàwé tán báyìí, tó délé, tó yìí nǹkan tó ti rówó iléèwé san. Ẹ máa gbọ́ mi, tí wọn ò bá gbowó iléèwé tán ní ká má tiẹ̀ sanwó iléèwé tí gbogbo èèyàn rọ́ sí títajà tẹ̀rẹ́ rọ́ síbẹ̀ tán rí nǹkan jẹ ńkọ́?
Ẹ ṣeun àlejò wa. Ẹ ṣeun gidi gan. A dúpẹ́ fún bẹ́ẹ̀ tí ṣe ń bá wa yànnàná àwọn ọ̀rọ̀ eléyìí tí tó wà wájú wa. Mo fẹ́ bi yín léèrè wípé tá bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà nísìnyí, a máa rí wípé kò sí iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà ń gbòòrò nísìnyí tí wọn ò ríṣẹ́. Kì í ṣe pé wọn ò kàwé o, kódà a rí ọ̀pọ̀ nínú wọn tó jẹ́ pé nísìnyí wọ́n ń wa ọ̀kadà, ìṣe ni wọ́n ń wa mọ́tò, wọ́n ń ṣe àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ tán lè ṣe. Nígbà tó bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn, báwo ni o, kinní kan o, èèyàn míì gan á sọ pé òun ti kọ́ ẹ̀kọ́, òun ti ní ìwé ẹ̀rí alákọ̀ọ́kọ́, kódà ìwé ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ó ti wà lọ́wọ́ ẹ̀, àmọ́ kò rí iṣẹ́ fi ṣe. Eléyìí ètò NELFUND tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ǹjẹ́ ó ní àlàkalẹ̀ àti àwọn ètò mìíràn tí ìjọba ti ṣe lójúnà àti rí wípé táwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọ̀nyí tó bá ti ń ṣe tán ní yunifásitì pé iṣẹ́ tó máa ṣe o á tún wà ńlẹ̀ fún wọn? Ẹ mọ̀ pé lára àwọn àlàkalẹ̀ tí wọ́n máa ń tọ̀, àwọn ìlànà tó máa tọ̀ láti rí i pé ní wọ́n ti rí dájú pé táwọn akẹ́kọ̀ọ́ ìbá ti ṣe tán o, tó bá ti parí ètò agùnbánirọ̀ wọn, wọ́n máa ríṣẹ́. Tí ò bá wá sí iṣẹ́ tí wọ́n máa ṣe ní ìgbà yẹn, kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá ó lè dá sílẹ̀, àti pé ǹjẹ́ ó ní àwọn ètò mìíràn tí ìjọba ti ṣe láti fi rọ àwọn akẹ́kọ̀ọ́ lọ́rùn lẹ́yìn ìgbà tó bá parí?
Atọ́kùn ètò, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí àwọn èèyàn máa ń ṣe ní orílẹ̀-èdè ni pé ìwé kíkà kò ní dandan pé kó o fi ṣiṣẹ́ ìjọba. Nǹkan tí àṣìṣe tí ò yé àwọn èèyàn nìyẹn, wípé mo kàwé kò ní dandan kó o fi ṣiṣẹ́ ìjọba. Ṣe rí ní èdè Gẹ̀ẹ́sì a máa ń pè, ṣe rí ẹni tó bá kọ́kọ́ kàwé, àwọn nǹkan mẹ́ta ni ẹ̀kọ́ ló máa ń mú wọnú ayé èèyàn. À ń pè ọ̀kan ní psychomotor, affective àti èwo ni kẹta bẹ́ẹ̀ yẹn. Nǹkan mẹ́ta ṣáà ni wọ́n pín sí. Ṣe rí ẹmọ tó bá ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, psychomotor ẹni kó lè mọ bá a ti ṣe ń fi ọwọ́
bí a ti ń fọwọ́ ṣe nǹkan.
Ìkejì, cognitive, ó ní pé láti jẹ́ kí ọpọlọ ẹ̀ kó dìde.
tí Kó jí pépé.
Ìkẹta ní affective, pé kó wà ní agbègbè ibi tó fanimọ́ra, tó wúni lórí. Tí irú ọmọ yẹn bá ti wá lè ní gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí, ètò ẹ̀kọ́ wa òun ni wípé ó yẹ kó jẹ́ kí a wà ní nǹkan táwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní pragmatic, wípé kéèyàn lè ṣe nǹkan tó ṣe tó mọ́gbọ́n wá. Fún àpẹẹrẹ, tẹ bá ní ẹlòmíín wa ọ̀kadà, kì í ṣe gbogbo ẹni tó lọ léèwé ló mọ nǹkan tó ń ṣe o. Mo ní ọmọ kan wá ṣe àgùnbánirọ̀ nígbà tí mò ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ àgbà kan. Ṣé rí ọmọkùnrin yìí, kò tọ́ra ẹ jẹ. Ẹ̀kọ́ tó lòun kà, àwọn tó ń ṣe oníròyìn ni, ṣùgbọ́n kò lè fìdí ìgò kọ odó tó tiẹ̀ ní wáṣẹ́ ìjọba nítorí pé ṣe rí iṣẹ́ tó lè ṣe, iṣẹ́ agbára.
Iṣẹ́ agbára.
Òun ló lè ṣe, kò lè ṣiṣẹ́ ọpọlọ. Ọ̀pọ̀ ló lọ léèwé tó yẹ pé wọn ò lè ṣiṣẹ́ ọpọlọ, iṣẹ́ agbára ni wọ́n lè ṣe. Irú ẹni tí ó lọ léèwé tó ti lajú, tó ti kàwé díẹ̀, tí irú ẹni bẹ́ẹ̀ bá ń ṣe ọ̀kadà, ìyàtọ̀ wà láàrin ẹni tí ò lọ, tí kúrúǹtù tí ò lọ. Á lè mọ̀ tó bá fẹ́ yan adarí láàrin wọn, òun náà máa yàn bí adarí, torí wọ́n rí pé ó sì lè kọ́, ó sì lè kà.
Bẹ́ẹ̀ni, ó sì lè kà.
Ìwọ sì gbọ́n jù wá lọ. Tíjọba bá fẹ́ ṣe ètò kan fún wọn ló máa ṣe, ṣùgbọ́n àwọn tí ò kàwé, òun náà máa tì síwájú, torí wọ́n ti mọ̀ pé nǹkan tí ẹ̀kọ́ ń ṣe nìyẹn. Irú bẹ̀rẹ̀ báyìí sì, tí ìjọba bá fẹ́ pín ọ̀kadà, ká ní wọ́n fẹ́ pín ọ̀kadà bíi 10 fún wọn, ó lè kó mẹ́ta nú ẹ̀, torí pé òun ló jẹ́ ọ̀gá wọn. Nígbà ó bá ti kó mẹ́ta tó fún àwọn mẹ́ta ní ọ̀kadà yàtọ̀ sí tó ní, tí ẹni mẹ́rin bá mówó wálé fún lójoojúmọ́, ṣé ìyàtọ̀ wà nù ṣe?
Ó máa wà.
Mo ń ka nǹkan kan lórí ẹ̀rọ ayélujára tá à ń pè ní Facebook ní àná. Ọ̀gbẹ́ni kan, ó ní ní nǹkan bíi ọdún 11 sẹ́yìn, ó lóun wa kẹ̀kẹ́ ológeere tí a mọ̀ sí kẹ̀kẹ́ NAPEP. Ó ní kẹ̀kẹ́ yìí lòun wá fi ń wà nígbà yẹn. Ó wá ní nígbà tí Nàìjíríà sì le nígbà yẹn, òun pa 7,000 lójúmọ́ wọlé. Ó ní 7,000 yìí, tá a bá wá ṣírò ẹ̀ ní ọ̀nà 30, ó fún wa ní ó lé ní 10,200 náírà tó ń gbà. Nígbà tí mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé tí wọ́n kàwé nígbà yẹn, owó tí wọ́n ń gbà kò ju bíi 50, 60 àti 70 náírà. Àbí mo parọ́? 50, 60, 70,000. Wọ́n á dẹ̀ ṣiṣẹ́ kárakára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọ́, tó ń ṣe olùkọ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn aládàáni ló ní wọ́n ń san fún wọn. Ṣé wọ́n rí owó táwọn ọlọ́kadà yìí ń gbà? Ṣé rí ìṣòro tá a ní lórílẹ̀‐èdè ni ká máa fẹnu ṣáátá nǹkan, ká máa fẹnu bà nǹkan jẹ́. Nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, Ọlọ́run ní jẹ́ kémi tata lọ́jà o, a máa ṣe àmì ẹ, a máa gbọ́ pé bàtà rẹ̀ á dún kókó ká, bí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kókó ká. Ọ̀gbẹ́ni tí mò ń sọ wá ní nígbà tó ń gbaṣẹ́ ìjọba, tó ń gbaṣẹ́ sí báǹkì, olóye tán sọ fún un bóyá 40,000 ni, ẹni tó ń rí 210,000. Èwo ló pé jù nínú méjèèjì o? Nígbà tó ń gun kẹ̀kẹ́ tó ń rí owó, irú ẹni bẹ́ẹ̀ tó bá káràmáìsìkí, á ní kẹ̀kẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Àwọn èèyàn ló máa kó fún tọ́ máa bá fa ṣiṣẹ́. Ó ti bẹ̀rẹ̀ transport business nìyẹn. Ẹni tí ò kàwé kẹrẹ, tó jẹ́ pé ògógóró ló máa fi gbogbo ayé ẹ̀ mú, tó bá ṣe, ó lè ṣe fún ọdún 10, kò ní rí nǹkan kan tó máa mú jáde. Nǹkan tí ẹ̀kọ́ tó ń fún yàn nìyẹn. Á lè lo ọpọlọ ẹ̀ láti ronú bọ̀. Kí ló ṣe ń gbà yẹn? Ó bẹ̀rẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wò tá a fojú sí, tá a ń fẹnu ṣátá. Ṣe rí nílẹ̀ káàárọ̀ òjìrì, a ní ẹnu ìbàjẹ́ ó pọ̀. Aláta ni ilé tí aláta ń kọ́, oníwèé ò lè kọ́. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Nígbà tẹ́ni tó ń gba 70, 80,000, àwọn aláta ẹ̀ báyìí ń sìn ààrẹ tó ń jèrè 5, 10,000. Àwọn aláròbọ̀ kan wà tó yẹ pé wọn ò lówó, tán bá ti rí àwọn tó ń gbẹ́ja bọ̀, wọ́n ti lọ sóko ẹja, wọ́n ti gba ẹja yẹn lọ́wọ́ wọn, wọ́n á rẹja yẹn, wọ́n á tún pa àwọn tó máa rà níbẹ̀. Wọ́n mú 30 náírà, 30,000 náírà lọ́lé lójúmọ́. Ṣùgbọ́n tẹ bá ti rí wọn báyìí, ẹ alájàpá la máa ń pè wọ́n. Aṣọ tán máa wọ̀, wọ́n á dọ̀tí, wọ́n á rí bákan. Ṣùgbọ́n ibi tí wọ́n ti lè náwó, wọn ò bí àwọn tó kàwé débẹ̀ kan náà. Ṣé ní àwọn iṣẹ́ kan wá wà tó jẹ́ wípé a ti fẹnu ṣáátá, a ti fẹnu bàjẹ́. Ipò lọ léèwé kò ní pé kó o ṣiṣẹ́ white collar tá à ń pè ní white collar job, kò ṣe pé, ṣùgbọ́n kó ṣí ọpọlọ ẹ níyè sí pé ọ̀nà wo ni mo lè gbà ṣe kínní tó máa dáa ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ jẹ́ n sọ fún yín, ẹni tó ń gba 30, 40,000 naira lóṣù, kí ló fẹ́ fi ṣe? Ẹni tó dẹ̀ jẹ́ wá jẹ́ wípé báyìí ṣe ó ṣe aláròbọ̀ ni, ó lè ìwé tó kà ó fún lọ́pọlọ pókè, òun á kó èèyàn 10 jọ. Tó ń bá kó èèyàn 10 jọ, tó ń bá gbégbá bí tó ń bá gbégbá tọ̀hún lọ, á dẹ̀ máa ṣe lọ. Ẹ wá rí pé á jẹ́ CEO. Ẹ rẹ́ lòmíì báyìí ń sìn yìí, ẹni tí ò kàwé ó lè mọ bó ṣe ń ṣe kéèkì, àkàrà òyìnbó, ṣùgbọ́n kò ní mọ bó ṣe máa market ẹ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ báyìí ló jẹ́ pé wọ́n á bọ́ sórí social media, tó bá advertise àwọn nǹkan tí wọ́n ń tà báyìí, àwọn èèyàn, àwọn nǹkan tí ìwé tó ń ṣe fún yàn nìyẹn. Ipe yẹ pé kó wá lọ ṣe ẹrú, ipe dandan ló gbúdọ̀ bá yàn ṣiṣẹ́. Nílùú òyìnbó kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bì àti wò pé ẹ̀mọ́ tó bá ti lè lọ léwe, ó ti yí padà, nǹkan ti yí padà. Ṣé rí àwọn tó ń ta tòmátì lọ́jà wọ̀nyẹn tá a máa ń fẹnu ṣátá pé Ọlọ́run ní jẹ́ ń ta tá a máa ṣe àmì ní primary school, wọ́n kọ́lé márùn-ún mẹ́fà sí ìgboro. Graduate mélòó ló nílé kan? Ọmọ 40 ọdún sì ń gbé lọ́dọ̀ bàbá ẹ̀ torí pé kò fẹ́ ṣe. Ṣé rí àwọn ìgbéraga kan wà? Mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ajá àsìn olómehoro sí ilé. Ìgbà ti yí padà, ìgbà kẹrẹ́ kò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àmọ́ báyé bá ti yí la máa máa bá yí. Tí nǹkan bá ṣẹlẹ̀, mo sọ fún yín, kí n tó lè dé ipò tí mo délé ní ìbáyìí, oríṣiríṣi ni nínú ọ̀la nínú òfin tọmọ pàǹdọ̀rọ̀ ń gbó sí. Ìgbà kan wà ní ìgboro ìbí bí mo tilẹ̀ ń ṣiṣẹ́ tí mò ń gbowó ọ̀yà, mò ń kiri búrẹ́dì káàkiri. Kí ló ṣẹlẹ̀ ní pé mo ní aya, mo lọ́mọ, owó yìí ò ní tó.
Tí n bá sì rí díẹ̀ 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 lójúmọ́, nígbà tí n bá ti ń rí ₦6,000 additional income mọ́ salary mi, tí n bá rí 6,000 lọ́nà 30 ló jẹ́ 180,000.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ní solve problem mi? Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ báyìí, lójú wọn ti wá là sí wọn níṣẹ́ ìjọba báyìí tó yẹ pé báyìí wọ́n ti close báyìí, èyí tí wọ́n á fẹ̀ sínú mọ́tò báyìí, gbogbo wọn náà lọ bakery, náà lọ pure water, náà lọ kómi náà fi wá ń ta. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló ti di mobile shop báyìí, nítorí pé wọ́n ti wá mọ̀ pé kì í ṣe pé kí tẹ́lẹ̀ tó bá ti gbaṣẹ́ ìjọba, wàá máa yan fandafanda. Ṣe rí iṣẹ́ ìjọba, nǹkan tó kàn fún yàn ni ó fún yàn ní nǹkan tí elédè Gẹ̀ẹ́sì ń pè ní dignity. Wàá dé tie, wàá dé iyì, wàá dé tie, wàá dé kóòtù, wàá máa ṣe báyìí.
Iyì.
Kò sówó lọ́wọ́ wọn. Àwọn tó rówó náà làwọn business people. Ẹni tó jẹ́ wípé báyìí sì ó ń ṣe káràkátà, owó ń bẹ lọ́wọ́ wọn. Aṣọ ọ̀dọ̀tí náà máa ń wọ̀ lọ bí iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè ní graduate báyìí, wọn ò ready àti tẹríba, wọn fẹ́ kápá sókè. Ṣe rí tọrọ kọ́bọ̀ tọrọ kọ́bọ̀, òun ló dowó. Bójú bá ti ṣe ń rọ̀, ẹ wò díẹ̀díẹ̀ báyìí, bó ṣe ń kán, bó ṣe ń tán, ení tere èjì tere, ibẹ̀ lówó wà.
Á di àgbàrá.
Ẹni tí ẹrẹ́lòmíì báyìí tó bá ti wọ fásitì báwọn àtàwọn ẹgbẹ́ wọn jọ wọlé báyìí, ó ti wò ó pé báyìí kí làwọn èèyàn máa nídìí, wọ́n á nídìí nǹkan báyìí, wọ́n á nídìí nǹkan báyìí, á dẹ̀ rọra gbé síbẹ̀, á dẹ̀ máa tà á, á máa ṣe kó tó di pé ó máa jáde gan, ó ti dá company ara ẹ̀ sílẹ̀. Nǹkan tí ètò ẹ̀kọ́ tó wà fún nìyẹn. Ṣùgbọ́n tó bá jókòó sí sàgọ́dàbúlé ẹ̀, kò lè rí àwọn àǹfààní wọ̀nyẹn. Ṣé ẹ mọ̀ ibi tí èrò bá ti pọ̀ sí, ọjà yá ń bẹ̀. Ẹni tó bá dẹ̀ lọ́pọlọ òwe tó jẹ́ wípé bóyá ìyá ẹ̀ ó ti ń tẹ̀lé ìyá ẹ̀ lọ sọ́jà, wọ́n jọ ń lọ oko ata, wọ́n jọ ń lọ odò ni, a ti mọ àyínìke àyínìpadà. Ṣé ẹ rí, kò sí bí ẹni tó ń gba owó ọ̀yà, kò sí bó ti ṣe lè bẹ́ṣú ẹ̀ fún tí ò bá rọ́nà míì gbégbà, nítorí pé kò lè tó náà ni. Nǹkan tí ìwé tó dẹ̀ ń fún yàn, fún àpẹẹrẹ, àwọn tó ń ṣe olùkọ́ ní ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ private, èló náà fún wọn? 25, 30,000.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé lórí ọ̀rọ̀ ètò ẹ̀yáwó fún ẹ̀kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga ní tí ìjọba ti gbé kalẹ̀ tí a pè ní NELFUND yìí.
Gíga.
Àjọ yìí wọ́n fi ọ̀rọ̀ kan léde pé ní agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọbẹ̀ wọn ò forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ yìí. Kódà adarí àjọ yìí, ìyẹn alàgbà Akíntúndé Sọ́yà, ó lọ sí agbègbè ọ̀hún, ó sì lọ sọ fún wọn pé kí ló dé, òun ò rí kí àwọn ọmọ iléèwé yín kan forúkọ sílẹ̀ lórí àtẹ ètò ẹ̀yáwó yìí, kí ló fà á? N tó ń dẹ̀ rí gbọ́ nígbà tí wọ́n ṣe àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò lọ́wọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún, a rí lára wọn tó sọ pé òun ò tiẹ̀ gbọ́ nǹkan kan. A rí lára wọn tó sọ pé òun ò lè wá jẹ gbèsè ṣáájú ìgbà tóun yóò bẹ̀rẹ̀ iṣẹ́. A rí lára wọn tó sọ pé òun ò gbàgbọ́ pé kóun yáwó kóun fi kàwé, pé Ọlọ́run yóò pèsè fún òun. A rí lára wọn tó tiẹ̀ wá rò wípé kí ló dé tíjọba ò lè ṣe ètò yìí ní ètò ẹ̀kọ́ ní ọ̀fẹ́ tó fi jẹ́ pé ṣe ni àwọn máa jẹ gbèsè.
Kọ́fẹ̀ẹ́.
Kódà lára àwọn ọ̀rọ̀ tí àwọn akẹ́kọ̀ọ́ náà sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà ló tún fara mọ́ àwọn nǹkan wọ̀nyí. Ojú wo lẹ̀yin fi wò ó lálámọ̀rí pé a sì rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ilé ẹ̀kọ́ kan tó jẹ́ pé wọn ò dá, àwọn ilé ẹ̀kọ́ kan tún wà tí wọn ò tí ì darapọ̀ mọ́ àjọ yìí láti mú àǹfààní yìí tọ àwọn akẹ́kọ̀ọ́ wọn lọ? Mo tiẹ̀ rí àǹfààní, mo tiẹ̀ rí àpẹẹrẹ tó jẹ́ ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ tí wọn ò tí ì darapọ̀ mọ́ àjọ yìí láti mú àǹfààní yìí tọ àwọn akẹ́kọ̀ọ́ wọn lọ.
Ẹ ṣe, ẹ ṣe atọ́kùn ètò. Ṣe rí, ìgbàlà ọ̀fẹ́ ni. Mo dẹ̀ sọ kinní kan lẹ́ẹ̀kan, ṣe rí oògùn tí èèyàn bá fowó ṣe, ẹ̀yìn àrò ló máa ń gbé
Ẹ̀yìn àrò ní
Ẹ̀yìn àrò ló
sí.
gbé.
máa ń gbé.
Mo rántí nígbà tá a wà ní kékeré, a máa ń fi kinní kan pàṣàmọ̀ wípé àlùfáà kan ó dédé dìde, ó dúró sáàrin ilé ìwàásù, ó wá mú owó yẹn sókè pé ẹni tó bá ti fẹ́ owó yìí kó dìde kó wá gbà á, ó na owó yìí. Àwọn tó jókòó síwájú wọn ò dìde, wọ́n ní wọ́n nígbàgbọ́ pé ó kàn fi ń ṣeré ni. Àwọn tó wà láàárín, wọ́n ní wọ́n nígbàgbọ́ pé káwọn tó dìde, àwọn tó wà wájú á ti lọ
Wọ́n ti
Wọ́n ti
gbà á.
gbà á.
lọ.
Èèyàn kan dẹ̀ dìde láti ẹ̀yìn
Ẹ̀yìn
Ẹ̀yìn.
pátápátá, ó dẹ̀ rìn lọ síbẹ̀, ó lọ gba owó yìí.
pátápátá.
Ṣé ẹ mọ̀ bí ìgbàlà ṣe rí nìyẹn, bí ètò ọkọ̀ ọ̀fẹ́ ṣe rí nìyẹn, bí àti ṣe oríire ṣe rí gan-an nìyẹn. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Tí a bá wo ìlú tí a wà yìí, a á rí wípé àwọn kan ti ṣòwò rí.
Wípé ọkọ̀ máa ń ní ìjàmbá lọ́nà, ìyẹn ò ní ní kéèyàn má rìnrìn àjò.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ni pé ṣe rí àwọn èèyàn tí wọn ò bá ní ìgbàgbọ́ nínú ìjọba, tí ẹ bá wo àwọn tó wá láti ẹ̀yà tí ẹ ń sọ yìí, wọn ò gbára wọn gbọ́ débi tán máa gbẹ lòmíì gbọ́. Ìyẹn ṣe pàtàkì níbẹ̀.
Àwọn oníyèméjì.
Wọ́n ní iyèméjì. Kí tiẹ̀ sọ̀rọ̀ iyèméjì, ṣe rí pé wọ́n gbàgbọ́ pé àwọn ò lè rí nǹkan ọ̀fẹ́ gbà. Àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí báyìí, láì jẹ́ pé wọ́n bá ṣọwọ́ kúdúrú, ẹ lè fún wọn ní nǹkan bẹ́ẹ̀, fún wọn ní nǹkan lọ́fẹ̀ẹ́, wọ́n á tún máa wò pé àbó ní bó ṣe jẹ́ ni. Àwọn kan wà tó jẹ́ pé ní apá orílẹ̀-èdè yìí, pàápàá ní àríwá orílẹ̀-èdè yìí, wọ́n gbàgbọ́ pé ẹ̀tọ́ wọn ni láti gba gbogbo nǹkan, wọ́n sì ń gbà á.
Kódà nínú àkọsílẹ̀ ètò, Àwọn ló pọ̀ jù láti òkè ọya.
Àwọn ló máa pọ̀ jù. Àwọn kan wà ní pé ṣẹ́rí àwọn tó wá láti gúúsù ìwọ̀ oòrùn, àwa ni a jẹ́ ìṣòro ara wa, torí pé àwa la máa máa gbé àwọn ìlànà àti àgbékalẹ̀ tó jẹ́ wípé ó máa ṣòro láti bá pàdé.
Àwọn ló pọ̀ jù.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí, gbogbo wọn pátápátá ni. Òun ló ṣe jẹ́ pé wọ́n ṣe ń tẹ̀síwájú ju ọ̀pọ̀lọpọ̀ lọ. Ṣé rí àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ èyí báyìí, mo rántí nígbà tí mo ń kẹ́kọ̀ọ́ ní agbègbè yẹn, nígbà tí mo ṣe tán ní fásitì Ìbàdàn, mo lọ ṣe àgùnbánirọ̀, mo sì wá tẹ̀síwájú láti ka ẹ̀kọ́ àgbà níbẹ̀. Nígbà yẹn náà, wọ́n gbé kí ló ń porúkọ ẹ̀ wá, scholarship ìjọba àpapọ̀ wá. Èmi náà dẹ̀ déédéé lọ ọbẹ̀, mo sì rówó yẹn gbà. Ní ìgbà tí mò ń sọ ní nǹkan bíi ó ti ń súnmọ́ bí 30 ọdún sẹ́yìn, at least nǹkan tá à ń sọ bíi 25 years ago, ọdún 25, mo máa rí ₦60,000 gbà nígbà yẹn. Ẹ mọ bí 60,000 ṣe rí?
Bó ṣe máa rí.
Kì í ṣe owó
Kọ̀ǹpútà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rà, ẹ máa kọ̀ǹpútà ńlá tó máa ń tóbi tá a máa gbé sórí desk, tó máa ní engine lọ́tọ̀, CPU, òun ni mo fi rà. Owó yẹn ni mo kó fún èèyàn kan tó lọ bá mi kó wá, Látó lọ bá mi rà wá láti kó.
Rà wá.
Tí ò bá sírú àǹfààní yẹn, mi ò lè rówó yẹn gbà. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Oníyèméjì èèyàn, kò sí nǹkan tẹ́ lè fi ṣe wọ́n. Ṣe rí i pé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé nǹkan gbọ́dọ̀ jọ́fẹ̀ẹ́, kò sí nǹkan tó bá ti bẹ̀rẹ̀. Ṣe rí àwọn yẹn, á ti mọ̀ wọ́n pé bọ́n ṣe máa ń ṣe gbogbo ìgbà nìyẹn. Wọn ò lè ṣe kán má da nǹkan rú. Irú wọn bẹ́ẹ̀ yẹn báyìí ṣe èèyàn á fi wọ́n sílẹ̀ nìyẹn. Ṣe rí ẹ̀kọ́ yìí, ó ti débi pé mo sọ bẹ́ẹ̀ mi náà ṣe lọ iléèwé.
Ẹ kí n má ẹ mọ́ bínú pé mò ń dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣé àìnáání ètò ẹ̀kọ́ ni àbí báwo? Àmọ́ tá a bá fẹ́ pè ní àìnáání ètò ẹ̀kọ́.
Ẹ jẹ́ àwò mélòó nu wọn ló ń kàwé, mélòó nu ọkùnrin wọn ló ń kàwé tẹ́lẹ̀. Ṣé rí, tẹ́ bá lọ sí gbogbo àwọn fásitì tí wọ́n ní, mo máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni pé ṣe rí fásitì wọn, obìnrin ló pọ̀ jù ńbẹ̀. Tẹ́ bá lọ síbẹ̀, láti ètò wà ní Ọ̀ká títí dé ètò wà ní Nsukka, títí dé Enugu, dé Imo, tẹ́ bá lọ káàkiri gbogbo bẹ̀ yẹn, obìnrin ló pọ̀ jù níbẹ̀.
Ló pọ̀ jù ńbẹ̀.
Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ọkùnrin nìkan ló máa ń sábà ṣe. Fún àpẹẹrẹ, ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tá a pè ní engineering, ẹ̀ débẹ̀ rà àwọn obìnrin níbẹ̀. Tẹ́ ẹ bá dé school of pharmacy wọn, faculty of pharmacy wọn, obìnrin ló pọ̀ jù níbẹ̀. Ẹ máa gbọ́ àwọn wọ̀nyẹn tó jẹ́ wípé wọn ò lè fi ìdí ìgò kọ òdo, àwọn ló ń fẹ́ àwọn tó ń kàwé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ rí wípé ìgbéyàwó wọn kì í sábà ṣubú, ṣùgbọ́n báyìí ṣe ló ń ṣubú yakata, torí àwọn ọmọbìnrin wọn, wọ́n ti wá rí wípé nígbà téèyàn bá lọ iléèwé tó fẹ́ni tí ò lè fìdí ìgò kọ òdo, tẹ́niyàn á dẹ̀ fẹ́ máa kọ kàràkàrà lé lórí, wọ́n wá rí ojú wọn náà ti wá ń là, wọ́n wá rí pé kò rí bẹ́ẹ̀ mọ́. Tí a bá wò ó, yàtọ̀ sí yẹn ni pé àwọn tí à ń sọ yìí, iṣẹ́ káràkátà ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe.
Òun ló ń ṣe jù.
Ẹni tó bá ń ṣiṣẹ́ káràkátà, tó ń ṣòwò, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, ó lè fi yàn ṣakọ.
Nǹkan mi ò lè jọ lójú.
Kò dàbí àwa oníṣẹ́ alákọ̀wé ń bí. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Àwọn ọmọ bíi mẹ́ta, ọmọ mi méjì wà ní yunifásitì, ìkẹta máa torí bọ̀. Tí wọ́n bá wá rí àǹfààní àti gba irú owó ẹ̀, ṣé àní gbà ni? Ẹ jẹ́ kí n fún yín lónìí owó ọ̀yà mi lóṣù. Nígbà tí ọmọ mi kan tó bá ń ṣe, tó ń kẹ́kọ̀ọ́ láti di dókítà, tó lọ sí fásitì tó wà nílùú Oǹdó, tó ń san 1.8 sí 2 million naira, tí mo tún nìkan tó lóun fẹ́ ṣe nursing, tá a tún gbé sí school tó ń san bíi 800,000, yàtọ̀ sípa máa gbálé, a máa ṣe gbogbo ẹ̀, èlò wa lówó tí mò ń gbà nígbà tó jẹ́ pé gbogbo owó ọ̀yà mi lọ́dún bóyá ló pé ₦5 million, tí mo dẹ̀ máa ní nǹkan bíi 4-5 million ṣe. Ṣé ẹ mọ̀ pé Olúwa yáwó ẹ̀mí àfẹ́ gbọ̀n bíi bátìrì tí kẹta bá dẹ̀ tún wá, pàápàá jùlọ tí wọ́n bá ti bí àwọn ọmọ tó bá pọwọ́ léra, tó jẹ́ pé ọdún kan àbọ̀ ọdún 2 náà fi jura wọn lọ, Ẹ̀kọ́ wọn gbogbo wọn wá bọ́ sí téèyàn wá kó ọmọ mẹ́ta, èèyàn á fẹ́ bẹ́sù yàwó.
Máa sún ọdún kan. Àlejò.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé ó ń ṣòwò, tó jẹ́ pé kọ̀ńténà.
Ẹ ṣé kìí ṣe torí òwò tí wọ́n ti ra wọlé láti bẹ̀rẹ̀ wá ní?
Kì í ṣe torí òwò. Ṣe rí ìwà àbínibíni. Yàtọ̀ sí yẹn, ṣe rí àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wípé wọn ò ní ìgbàgbọ́ sínú ìjọba àpapọ̀. Ẹ tún wo kíní tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn èèyàn fìdí rẹmi nínú JAMB. Ẹgbọ́n nǹkan tó tún sọ, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é ni. Ṣe rí pé àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé tẹ́ bá rí àwọn tó jẹ́ pé wọ́n wá láti apá àbẹ̀yẹn tí wọ́n ti gbé nílẹ̀ káàárọ̀ òjíire, ìwà wọn á yàtọ̀ sáwọn tó wà lọ́hùn, tó wà nínú ilé. Ṣé mọ̀ tí a bá ní kí a máa wò ó, ẹni tí ò ní, tí ò gbára ẹ̀ gbọ́, kò lè gba àyàn gbọ́, kò lè gba Ọlọ́run gbọ́. Ẹ tiẹ̀ sì jẹ́ ká fún ìjọba yìí ní àǹfààní. Ẹ jẹ́ wọn á sọ ètò ìdùnnú nínú ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ láti di nọ́ọ̀sì, tó wá jẹ́ pé nígbà tó parí tán báyìí, ó rí àǹfààní láti lọ sókè òkun. Ó lọ sókè òkun, owó tó yẹ kó dá padà ní 20 ọdún, á san padà níjọ́ kan.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹ rántí nígbà kòró níbi ọdún 5 sẹ́yìn tí kòró pa àwọn èèyàn lọ, ọ̀pọ̀lọpọ̀ dókítà ló pa, tó jẹ́ wípé báyìí àwọn ọmọ orílẹ̀-èdè wa, àwọn ló jẹ́ kí orílẹ̀-èdè ìlú ọba tàbí sí United Kingdom kó dúró báyìí, àwọn ló ń ṣiṣẹ́ níbẹ̀. Orílẹ̀-èdè Amẹ́ríkà ńkọ́? Nítorí náà, irú ọmọ tó bá kẹ́kọ̀ọ́ tó yanrantí, ọmọ tó jẹ́ pé ó yẹ kó kẹ́kọ̀ọ́ kó jẹ́ nọ́ọ̀sì, kó di ẹni gidi lọ́la, tá a sì sọ pé a lè sanwó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní ò lè parí ẹ̀kọ́ yìí nítorí pé kò sówó, kò sówó ni. Tí a bá sì wá wò ó, ṣe rí àwọn tó ń ṣì wọ́n lọ́nà ní apá àbí tá à ń sọ yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ò kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àǹfààní rèé tí a fi fún ọ̀pọ̀lọpọ̀. Owó tá à ń sọ yìí, wọn ò sọ pé dandan nìkan dá padà, wọn ò lóbìí náà fẹ́ wá gbà lọ́wọ́ ẹ̀. Irú ọmọ yẹn tó bá ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lẹ́yìn ọdún 2, tí ò bá ríṣẹ́ lẹ́yìn ọdún 2, wọ́n máa bẹ́ lórí ni.
Ìjọba gan tiẹ̀ sọ pé a kàn kọ̀wé ni pé tó níbi tó mo bá dé yìí o, ọ̀rọ̀ iṣẹ́ ò tí ì yanjú, Nítorí náà ẹ ṣe fún mi láàyè sí.
Kò tí ì yọ. Láàyè sí. Yàtọ̀ sí yẹn, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ míì ló ń yọjú báyìí.
Wọ́n á sì bá a sún síwájú.
Fún àpẹẹrẹ, àwọn kan ń dá fásitì míì lẹ̀. Wọ́n ti ṣe ń dá fásitì lẹ̀, á ríṣẹ́ níbẹ̀. Ẹni tó bá ti kàwé, ṣe rí ìgbà kan wà tó jẹ́ wípé àǹfààní yẹn ó kéré, ṣùgbọ́n báyìí pẹ̀lú àwọn àǹfààní tó ń yọ, a rí ẹlòmíì tó jẹ́ wípé pẹ̀lú fóònù tá a ní báyìí, wọ́n lè má bá ẹnikẹ́ni ṣiṣẹ́. À ń pè wọ́n social media influencer. Wọ́n dẹ̀ ń jẹun lọ. Bí YouTube ṣe ń sanwó fún wọn ní Google ń sanwó fún wọn ní YouTube, Facebook ń sanwó fún wọn. Oye tó jẹ́ wípé àwọn ilé
Owó wọlé látòrí ẹ̀yọ ayélujára.
Tó yẹ pé wọn ò rí irú ẹni yẹn báyìí. Ẹ jẹ́ ká ṣírò 20,000 fún ọdún 5, ó jẹ́ 600,000, àbí? For 60 months, ẹ tá a bá ṣírò ẹ̀ bẹ́ẹ̀, that's 1.2 million, àbí ṣojú bẹ́ẹ̀ yẹn lọ náà ni? ₦1.2 million owó school ẹ̀, ká sọ pé 150 lọ́dún 5, ó jẹ́ 750. Gbogbo owó tá à ń sọ pé ₦2 million. Ẹlòmíì gan, ẹjọ́ kan ló máa bínú sanwó yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa ń lé. Ètò ẹ̀yáwó ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga láti ìpele tó tẹ̀lé ilé ẹ̀kọ́ girama sókè, ó ní a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀, eléyìí tí àjọ NELFUND tó ń ṣe àbójútó rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń san owó iléèwé àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ wọn. Bákan náà ni wọ́n ń lo ètò yìí láti fi fún wọn ní owó ìdè àpò, pocket money, olóṣooṣù, pé kí wọ́n lè máa fi rí nǹkan kan lè máa fi rí nǹkan ṣararindin ní oṣooṣù. Ó lè ní àwọn àlejò wa ti bá wa tí wọ́n ti bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Orúkọ àlejò wa lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Paul Adéagbo.
Ọ̀gbẹ́ni Paul Adéagbo tí wọ́n jẹ́ oníròyìn, akọ̀ròyìn, olùyànnàná ọ̀rọ̀ tó ń lọ lámèyítọ́ láwùjọ, òun ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a gbé wá fún tòní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Olúwa ṣeun.
Ó Bímbọ́.
Ó dáa, wọ́n máa fi ilé tó kù tó ọ létí lẹ́yìn ètò lórí ọ̀rọ̀ ẹ̀yáwó yìí.
Kò sí wàhálà.
Bá mi dágbére fáwọn aráalé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire pátápátá náà ni mo kí wípé ẹ ṣeun o, ẹ kú látẹ̀kan. Mo nírètí wípé ẹ ti jẹ̀gbádùn àlejò wa tí wọ́n wà níbí lówùúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni gbogbo bó ti ṣe ń lọ nípa àjọ NELFUND, òun náà ni ẹ ti gbọ́. Àní fẹ́ kójú báyìí lọ ní ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan, tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ọ̀la, ire o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti bá wa gbọ́ ètò tòní. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí o. Ẹ̀yin la ó máa bá, àwa náà ni ó máa wá. Ní báyìí, ìpéǹpéjú òun ni àlàáfíà. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di àkókò mìíràn àtọjọ́ mìíràn jọ retí àtún máa pàdé. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ìpèsè rẹ̀, ààbò rẹ̀ àti ìdásí rẹ̀ yóò máa wà fún wa títí láéláé. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire.